Ayẹyẹ ìṣe àfihàn ìdúróṣinṣin àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò yìí òun ló ṣe ìṣísọ lójú àbẹ̀wò àkọ́kọ́ irú rẹ̀ tí olùdarí àgbà àjọ NSCDC nílẹ̀ Nàìjíríà yóò ṣe sí ìpínlẹ̀ Ògùn. Olùdarí àgbà Abubakar Audi ní àwọn ikọ̀ lọ́gàálọ́gàá ní ẹnu iṣẹ́ NSCDC ní ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà ni wọ́n bá kọ́wọ̀ọ́rìn wá sí ìpínlẹ̀ Ògùn, níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ àjọ NSCDC, tó sì ṣe àlàyé wípé ojúṣe tí àjọ ọ̀hún ní lọ́wọ́ báyìí ni láti rí i dájú wípé wọ́n gbé àjọ ẹ̀ṣọ́ aláàbò náà dé ipò aṣíwájú nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ní àgbáyé. Ó sọ wípé ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ láti jẹ́ kí wọ́n mọ ìmọ̀ sí i àti ìgbáyégbádùn àwọn ẹ̀ṣọ́ ṣe pàtàkì nínú àgbékalẹ̀ ètò àjọ náà. Olùdarí ẹ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ògùn, David Ọ̀jẹ̀lábí, ni ó dúpẹ́ lọ́wọ́ olùdarí àgbà àjọ NSCDC fún àwọn àgbékalẹ̀ ètò àti ìlànà èyí tí ó ń ṣe fún ìgbésókè àti ìgbéga àjọ náà ní ilẹ̀ Nàìjíríà. Ó wá mú dá wọn lójú pé àwọn ẹ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ògùn ti ṣetán láti ṣe iṣẹ́ takuntakun.